A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n gbèrò láti lé wa kó lórí afẹ́fẹ́, àmọ́ nǹkan tá a ṣe, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Èmi gba kínní kan gbọ́ wípé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀dẹ̀ wà láàyè, gbogbo wa láyé a máa bá Ọlọ́run níwájú ni. Mo ṣèbà Elédùmarè, mo ṣèbà gbogbo ẹ̀dá tọ́lọ́run dá tó fi àṣírí ayé lé lọ́wọ́, ojú òní tiwa. So mo kí gbogbo wa o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀rọ̀ tí mo tún sọ lénìí, mo ń continue láti àwọn previous program níbi méjì mẹ́ta tí wọ́n ti gé. Òun ló kan ọ̀rọ̀ bàbá Lówòrò, bàbá wa Àfáà Súfí. Kí ni nǹkan tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí lénìí? Number one, kí n tó play voice bàbá yìí fún wa àti nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ilé Ifẹ̀, mo fẹ́ ká mọ kinní kan, mo fẹ́ ká mọ kinní kan, àwa ènìyàn. Ilẹ̀ Yorùbá, Ọlọ́run pọ́n wa lé. A dẹ̀ ń rí àpẹẹrẹ wípé ilẹ̀ Yorùbá ni ayé ti bẹ̀rẹ̀. Tí n bá ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ pẹ̀lú proof ni o, mo dẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú ìrìn àjò tá à ń rìn káàkiri. Ṣùgbọ́n àwọn ayé kan náà wà nínú aginjù, àwọn ayé kan náà wà lórí omi. Ẹ ní rélé flag lágbára Ọlọ́run, ẹ ní rélé flag, ẹ máa ṣiṣẹ́ níbi tẹ́ wà yẹn, ẹ̀yin tẹ́ ń flag kìíní yẹn. Àwọn ayé kan náà wà káàkiri, àwọn ayé kan náà wà káàkiri tó dẹ̀ tún ní àwọn ẹ̀dá míì tí Ọlọ́run dá tí kìí ṣe ènìyàn, ṣùgbọ́n tí wọ́n ti dàpọ̀ pẹ̀lú àwọn èèyàn, tí wọ́n dẹ̀ gbé ọmọ lọ sínú igbó tó dẹ̀ padà dèèyàn, tó dàpọ̀ má èèyàn. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kíní kan, the world powers are not happy with ilẹ̀ Yorùbá, because àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ káàkiri, tí wọ́n tàn káàkiri, wọ́n ti ní ẹgbẹ́, wọ́n ti ní organization, wọ́n ti ní oríṣiríṣi agbára níbi tó ti ń rìn kiri, tó ti pàdé ẹ̀. A gbọ́dọ̀ wá jẹ́ kó fi agbára yẹn kó fi bà ilẹ̀ Yorùbá jẹ́. Some of them, wọ́n sá sẹ́yìn ẹ̀sìn, wọ́n sá sẹ́yìn Christianity. Some of them, wọ́n sá sẹ́yìn ìmàle Islam. So lẹ́ni ọ̀rọ̀ díẹ̀ tí mo kàn fẹ́ ká sọ òun ni little little correction nípa wípé Odùduwà pé ó ń rìn wá sí Ilé Ifẹ̀, àjèjì nílé Ifẹ̀. Odùduwà kì í ṣàjèjì nílé Ifẹ̀ o. Nígbà tí kò tiẹ̀ tí ì di Ilé Ifẹ̀, nígbà tó sì wà ní ilẹ̀, ilẹ̀ ń fẹ̀, kílẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fẹ̀, nígbà tó sì wà nípa omi, because àwọn èèyàn, mo rí pé a ní láti bẹ̀rẹ̀ sí ní guide, a ní láti bẹ̀rẹ̀ sí ní guide ọ̀rọ̀ ìlú wa. Tí àwọn kan bá dẹ̀ sọ wípé iṣẹ́ tàwọn ni pé káwọn máa sọ ìlú tàwọn nù, àwa kan gbọ́dọ̀ sọ di pé iṣẹ́ tiwa ni pé ká wá ìlú wa rí. Wọ́n kàn ń fi oríṣiríṣi irọ́, wọ́n kàn fi ń gbá wa káàkiri. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé èèyàn jẹ́ Yorùbá ni? Ẹ dẹ̀ ń fi irọ́ yìí, ẹ fi ń da ọ̀pọ̀lọpọ̀ ilé rú, ẹ ń fi irọ́ yìí, ẹ fi ń ba ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn èèyàn jẹ́. Tẹ́lómi dẹ̀ tún ná owó nínú ojú dúdú, nínú ayé òkùnkùn tí ò rí nǹkan kan, tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ń ná owó, ó ń wéṣì owó, ó ń wéṣì àlùbáríkà ẹ̀. Ẹ jọ ṣe mọ̀ pé gbàtí mi dá sọ̀rọ̀ Ta lọ́lọ́run sìn, mo lọ sí ìlú Ìlọrin, mo dẹ̀ lọ rí àwọn àfáà tí mo lè rí. Mi ò takú sẹ́yìn odi kí n máa sọ̀rọ̀ lórí social media. Mo lọ rí àwọn àfáà tí ó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yẹn Ọlọ́run sì gbé agbègbè yẹn lé lọ́wọ́. Mo dẹ̀ lọ gbọ́rọ̀ lẹ́nu, ó dẹ̀ ní nǹkan tí mo gbọ́. Ìwọ tó dọ́dọ̀ wọn, ìwọ tó bá yàn rìn, tó ló gbóhùn ẹ̀, ó gbọ́rọ̀ ẹ̀ níbì kan, wọ́n bàjẹ́ níbì kan, torí ẹ̀wọ́ náà ò lè súnmọ́, ò lè dọ́dọ̀ ẹ̀. Ṣé mo kọ́ àwọn kan ń bà wọ́n náà jẹ́ níbì kan ṣá lọ́wọ́lọ́wọ́ yìí? Àwọn kan ń bà wọ́n náà jẹ́ níbì kan, ṣó mọ̀ ṣá? Tẹ́ ò bá dẹ̀ súnmọ́ bẹ́ẹ̀, ìsúnmọ́ ni àmọ̀ṣe ẹni. Tí ẹ ò bá súnmọ́ bí tó wà, kẹ́ ẹ rí ọ̀rọ̀ gbọ́ lẹ́nu wọn, kẹ́yìn náà fojú ara yín rí àwọn kankan, ẹ lè defend nǹkan tẹ̀ ń treat millions of people now, nǹkan tẹ̀ ń kọ́ àwọn èèyàn, ẹ lè defend ẹ̀.
Ẹ kàn máa máa pé ogun, ẹ kàn máa máa pé ọ̀tẹ̀, ẹ kàn máa máa pé ìjà lórí asán, lórí òfo ni. Nǹkan tó wà nílẹ̀ Yorùbá ti kọjá nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ rò, particularly àwọn tí ò sí nílé yẹn. Díẹ̀ lára wa tá wà nílé gan náà, mélòó nù wa ló délé, ló délùú ẹ̀, ló dé agboolé ẹ̀, ló mọ nǹkan tí ìlú ẹ̀ gan sọ, nǹkan tó ń sọ fún tí Google ń sọ nípa ìlú ẹ̀ ló ń gbọ́? That's why ta fi ń sọ many things nù, tí ìyà fi ń jẹ ọ̀pọ̀lọpọ̀, tí ayé fi doríkodò. Wọ́n kàn ń parọ́ fún wa lóríṣiríṣi, wọ́n ń parọ́ fún wa lóríṣiríṣi. Meanwhile, àwọn people tó create pé kọ́ máa parọ́ fún wa yìí, Bible ló wá gbé fún wa àti Quran. Bible tó dẹ̀ gbé fún wa àti Quran, àwọn nǹkan ogun làwọn ń rà jọ. Ẹ wo bó ṣe dọ́ọ̀lù wa nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà gan. Ẹ wo the way tí àwọn Israel tí wọ́n fi ń bọ́nu, tó fi ń bọ́ǹbù Palestine. Ẹ wo nǹkan òjijì tí àwọn Palestine tó jẹ́ pé wọ́n dẹ̀ súnmọ́ Syria, wọ́n súnmọ́ Egypt, wọ́n súnmọ́ àwọn ìlú Áfíríkà kankan, wọ́n dẹ̀ súnmọ́ àwọn ìlú Arab kankan. Nípa àwọn tá a lè sọ pé nípasẹ̀ wọn ní Islam náà fi wọlé Yorùbá. Ẹ wo nǹkan tí wọ́n ní ní machinery. Àwa tí wọ́n wá gbé Quran lé lọ́wọ́ ṣáà nídàjì nǹkan tó níyẹn ṣá. Tí àpẹẹrẹ dẹ̀ hàn wípé gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n sì fẹ́ fi wọlé sílẹ̀ Yorùbá ni, táyé bá gbà wọ́n tán. Kí ni nǹkan táwa ní ní defence lọ́dọ̀ tiwa? Kí ni nǹkan tí àwa ní ní defence nílẹ̀ Yorùbá? Wọ́n try láti flag program yìí. À ń gba ẹ̀sìn, à ń gba ẹ̀sìn, ó dáa ká gba ẹ̀sìn ká lè bẹ̀rù Ọlọ́run, ó dáa. Ta ni Ọlọ́run? Elédùmarè, ọba tó dá wa ni. But the problem now is this: ǹjẹ́ gbogbo nǹkan tí wọ́n gbélé wa lọ́wọ́ yìí, kí ni wọ́n fún wa pé tógun bá dé, ogun ti ń jà àwọn tí ó gbé ẹ̀sìn lé wa lọ́wọ́ ń sìn, kí ló fún wa pé ká fi protect ara wa tó bá gbógun dé, wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa? Kí ni nǹkan tí wọ́n fún wa? Mo fẹ́ wo bí mo ṣe lè gbìyànjú ẹ̀ táwọn flagger játijàti yẹn tó ń flag ayé wọn, tó rò pé àwọn flag anybody tó fi ní lágbára lórí ilé. So ọ̀rọ̀ àfáà wa lówòrò, ọ̀rọ̀ tí wọ́n sọ, mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ kí n tó sọ nǹkan tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí, because gbogbo ìjà tí wọ́n ń jà káàkiri, wọ́n ń jà bọ̀ ní Áfíríkà ni o. Wọ́n máa bọ́ǹbù ara wọn tán, wọ́n á bà gbogbo nǹkan tán ní jẹ́, wọn ò ní rí nǹkan kan mọ́. Ilẹ̀ Áfíríkà ni wọ́n gbójúlé o. Ló fi jẹ́ pé àwa tí a jẹ́ ọmọ Yorùbá, àwọn akíkanjú wa, àwọn ọlọ́dẹ wa, àwọn tí wọ́n gbé nǹkan ààbò dání, àsìkò lílè kí wọ́n unite gbogbo ọ̀nà, àtàgbẹ́kọ̀yà àti VGN àti ti brọ́dà wa, bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣá, ọ̀nà tí a fi lè di kan. Mo gbọ́ message tí bàbá yẹn sọ lánàá gbà tó jáde, àti dúpẹ́ lórí wọn, àní rí ìbànújẹ́ mọ́, àṣírí ọ̀tá òdẹ̀ ní bò, ọ̀dàlẹ̀ òdẹ̀ ní ríbi fojú sí, apanijayé kò dẹ̀ ní jayé pẹ́ tí ò bá ti yíwà padà. Bàbá, ẹ káàbọ̀. So irú àwọn tó jẹ́ bàbá yẹn sọ̀rọ̀ kan lánàá, wọ́n ní àwọn ń fẹ́ kí everybody kò sí jà mọ́. Ẹni tó bá ti jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀ ṣe ló máa ń bú èébú tó máa ń ṣe nínú media, àwọn máa yọ̀ dànù. It's very good. Wọ́n ní àti kọ́gbọ́n, and I want to believe that a dẹ̀ ṣe ń kọ́gbọ́n sí ilẹ̀ Yorùbá. What is happening to us, for God's sake? Why can't we be united for once without backbiting and bringing each and every one of us down? Why? A ti ń bá Ọlọ́run sọ̀rọ̀, nǹkan abàmì á máa ṣẹlẹ̀ sí gbogbo yín. Ẹ ti da orí ọ̀pọ̀lọpọ̀ rú. Every hundred hundred years lẹ máa ń da orí ọ̀pọ̀lọpọ̀, lẹ máa ń ṣe reset, lẹ máa ní ìran yín máa ń flush àwọn èèyàn kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn náà dẹ̀ ni.
Nípa education náà dẹ̀ ni, nípa politics náà dẹ̀ ni. Ẹ̀ tó rewrite story wọn, ẹ̀ gbé history wọn sá lọ. And àwa ìran tá a dé yìí, ọ̀pọ̀lọpọ̀ wa sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́ níran tiwa. Why tẹ́ wá fi ń dà wá láàmú? That's why ta fi gbọ́dọ̀ wọnú ẹ̀sìn. Tó bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ká wọnú ẹ̀sìn. Tó bá sọ̀rọ̀ nípa ìlú, ká wo ìlú yẹn, ká dẹ̀ fún àwọn ènìyàn ní right information, kọ́yé fi ìwà lé oníwà dànù. Nígbà tó bá mọ̀ pé nǹkan tó ń sọ ń pa òun yìí kò ń ṣe tòun àṣà, meanwhile, àfi tó bá débẹ̀ kó tó lè mọ̀ wípé lọ́lọ́ ń pa. Ẹni mélòó ló wá fẹ́ lọ síbẹ̀ láti fi òótọ́ yẹn wọn àwọn èèyàn? Mo kí bàbá wa tó ń bàbá yẹn ṣiṣẹ́ gan, bàbá alágbàjì, òpìtàn ilẹ̀ Yorùbá. Wọ́n try, ṣùgbọ́n kò ní dúró síbẹ̀. Bàbá yẹn náà máa ń sọ, tá bá lè pé 20, tá bá pé 100, tá bá pọ̀ kíní, but ká fòótọ́ ọnú ṣe, ká fò òdodo ọnú ṣe, ká fi òdodo inú ṣe. Báwọn àáfàá ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn àrá ṣì wà ń bi tọ́ wa o. Ewé ń jẹ́ amọ̀. Ìwọ tó o bá gbàgbọ́, you are on your own. Fi àwọn tó gbàgbọ́ nù ẹ lẹ̀. Ìgbà tó sọ̀rọ̀ Ìlọrin sí, mo lọ Ìlọrin, mo lọ mọ bí Ìlọrin ṣe jẹ́, mo lọ mọ àwọn àfáà tó wà ní Ìlọrin. Wọ́n dẹ́rù bà mí kí n má lọ. Àwọn kan sọ pé àwọn àfáà yẹn ò tiẹ̀ ṣe kàn rárá, wọn ò ṣe. Ok, mo ti gbọ́, ẹ jẹ́ kémi lọ. Ìgbà tá a débẹ̀ la rí pé kò sí nǹkan tí ò ṣe kàn. These people, àwọn náà ń wọ́ rẹ̀ kàn rẹ̀ ni, àwọn náà fẹ́ live. Why tí a ò ṣe lè pera wa sí ìpèjókòó, ká bára wa sọ̀rọ̀? Nǹkan báyìí ló ń fa wàhálà, báwo ni nǹkan wàhálà yìí ṣe lè tán? Nǹkan báyìí la ò fẹ́, nǹkan báyìí lẹ́yìn náà ò fẹ́. Irú ẹdìyẹ wo lélẹ̀ tó ń pariwo yìí? Ẹ jọ, mò ń bọ̀. Àwọn èèyàn kéèyàn, àṣírí yín ò ní bò. Ẹ ṣe. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbúdọ̀ mọ̀ before it is too late, because ṣe rántí ìṣípayá kan tó jáde ńgbà kan wípé ẹyẹ ilé funfun méjì? Ẹ̀yin tẹ́ bá nímọ̀, ẹ bá mi tẹ̀lé ọ̀rọ̀ yìí. Ẹyẹ ilé funfun méjì ó wà nínú àgò. Àwọn kan dé, wọ́n fẹ́ ná ẹyẹ ilé. Láàárín ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ tó wà nínú àgò, wọ́n mú funfun méjì jáde. Funfun kan lọ, funfun kejì ó ti yẹ ẹ̀bí po. Ẹni tọ́rọ̀ yìí bá yé, kó bá mi fòye gbé. Funfun kan lọ, funfun kejì wọ́n ti yẹ ẹ̀bí po. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ yìí? Dẹ̀ máa fẹ́ affect ìrìn àjò bí bàbá Májàsọ́lá ṣe bọ́ àti bí Nnamdi Ìkejì bó ṣe wà níbi tó wà. Tíjọba yóò bá dẹ̀ ṣọ́ra, kọ́ wá bí gbogbo wa ṣe máa jẹ́ ọ̀kan. Àsìkò ń bọ̀ tá máa nídìí ara wa gan. Alágbára gan máa nídìí ọmọ ọ̀lẹ, ọmọ ọ̀lẹ gan máa nídìí alágbára. Àwọn tó bá ti prepare sílẹ̀ nìkan ló máa bọ́ nínú ewu yẹn. Ó máa fẹ́ di pé àwọn yẹn máa fẹ́ sọ wípé àwọn fẹ́ jà. Nǹkan ìjà mélòó ni Yorùbá ti ní? Nígbà táwọn kan bá ní pé òwe lọ́rọ̀ mi o, táwọn kan bá ní pé ẹyẹlé tàwọn ìyá ẹ̀ ṣe wá wọnú epo, ẹyẹlé tí tẹ̀yìn Yorùbá ó ṣe wá fò lọ. Ṣé o gbàgbé ìgbà tọ́rọ̀ yẹn jáde wípé níbi tí àwọn kan wà, amúmirí bàbá wa kan láàrin àwọn kan, ṣùgbọ́n ó máa jáde láìpẹ́. Ṣùgbọ́n kẹ́nì kejì tọ́rọ̀ wọn jọra kó múra kó ba lè farare jáde. Ṣé ìgbàgbé ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn wà, tọ́rọ̀ yẹn jáde? Mr. Kọ́lá Adams, ẹ wà ń kọ̀rọ̀ bí tẹ́sà sí, mò ń wò yín bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ comment, ẹ má máa gbójú pamọ́. We are into this thing together, nobody to hide. Ṣé rọ́là ń pa ni àbí ká fẹ̀ fún ju báyìí lọ? Tó ra fẹ́ sòótọ́ fáwọn èèyàn wa.
Mr Adams, gbogbo platform lẹ́wà, mo máa ń rí gan. Tèmi náà bá ń search, mo máa ń pàdé yín. Ẹ comment, ṣé irọ́ lọ̀rọ̀ yín ni? Ṣé irọ́ náà ń pa ni? Àbí torí pé a ò ti dìjọ́ máa fò káàkiri àti dìjọ́ darapọ̀ mẹ́gbẹ́ lóríṣiríṣi, ṣé irọ́ là ń pa ni? Ṣáà ní point ni ẹni méjì wà níbì kan o, láìpẹ́ láì jìnnà wọ́n máa ṣí àwọn bàbá kan sílẹ̀ o, bàbá kejì sì máa wà ń bẹ̀ o, ṣùgbọ́n kọ́ àwọn èèyàn gbàdúrà kó lè fara rí lọ. Ẹ mo rí yín, kí ló tẹ sápamọ́ tẹ́lẹ̀? Kí ló dé? Àṣà ń rí àwọn nǹkan tẹ̀yìn ṣe fúnlẹ̀ Yorùbá, ṣé ẹ wá fẹ́ máa sápamọ́ fáwọn tá a jọ ń sọ ni? Àwọn tó ń parọ́ mọ́ra wọn, ẹni bá dẹ̀ la ṣe òun kó sọ nǹkan tá a ṣe kájọ jókòó sọ. Thank you, sir. So àwọn ìran kejì tí èèyàn wọn ò jáde yẹn, wọ́n máa jà o, torí pé káwọn èèyàn lọ múra kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí èèyàn wọn tó tì mọ́bẹ̀. Mo dẹ̀ fàsìkò yìí bẹ̀ bàbá wa náà, tí bàbá wa lókè tó bá lè wọ́ gbọ́n yọ̀ǹda ẹni yẹn fáwọn èèyàn ẹ̀, kò bá dẹ̀ dá díẹ̀ sí. Ibi tọ́rọ̀ Nàìjíríà ṣe ń lọ yìí, ó máa fẹ́ padà di bí restructure ní kó tó di pé oníkálukú, kó tó di pé ìlérí Olúwa ṣẹ fún oníkálukú. Ìlérí Olúwa tó wá ṣẹ yẹn, èmi ò mọ̀, ìwọ ò mọ̀, o ò mọjọ́, èmi ò màsìkò. Ọlọ́run nìkan ló mọ̀ gbà kẹ́nìkan kan kó má fi nǹkan kan dúnkokò mẹ́nìkankan. Níbi tọ́rọ̀ dé, ọba Ọlọ́run nìkan lọ́ba láṣìírí ayé, ló mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Má fẹ̀sìn dúnkokò mọ́yàn, má fagbára tó ní dúnkokò mọ́yàn, má fi ìmọ̀ tó ní dúnkokò mọ́yàn, má fowó tó ní dúnkokò mọ́yàn, ọ̀rọ̀ tó mọ̀ sọ má fi dúnkokò mọ́yàn. Rìnrìn àjò ẹ bọ́lọ́run bá ṣe ní kò rìn, àwọn tó bá lè ràn lọ́wọ́ ràn wọ́n lọ́wọ́. Táriwo bá ti pọ̀ jù, ogun ló máa ń dálẹ̀ fún yàn, tápá ẹni yẹn kò ní padà ká. Ìṣòro tó máa dé bá mi dé bá ẹ, màmá bàbá tó ń gbọ́ mi, tápá ẹ ò dẹ̀ ní ká, tó ní tó rẹ̀ gbè níjà, Ọlọ́run ní jẹ́ ó dé bá wa, ó di ilé ọ̀tá wa. Bàbá yẹn sọ̀rọ̀ kan, mo fẹ́ ká gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Ẹ rí i pé mò ń yà, mò ń yà, mò ń yà lówè, torí pé iṣẹ́ tá rán mi ni pé kílẹ̀ Yorùbá kó má dàrú. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún mi kí n fi tọ̀ ọ́, gbogbo àwọn àgbààgbà tó bá fún mi lórí ọ̀fẹ́ kí n súnmọ́, kí n fi súnmọ́ wọn. Iṣẹ́ tá rán mi ni pé kílẹ̀ Yorùbá má dàrú. Mo dẹ̀ sọ fọ́lọ́run, Ọlọ́run orí mi lọ́mọdé kó tó gbéṣẹ́ ilé mi lọ́wọ́, iṣẹ́ ìjọjọ́ orí mi lọ, Olúwa ní kí n ṣáà máa ṣe lọ. Ọ̀nà tó ní kí n tọ̀ ni mò ń tọ̀, dandan kọ́ ni kí n tọ̀ ẹ́ lẹ́yìn. Mo ti sọ ṣáájú láìmọye ìgbà, ọgbọ́n mi kì í ṣọgbọ́n ayé, ìmọ̀ mi kì í ṣe ìmọ̀ ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Oore ọ̀fẹ́ ni mo rí gbà àti àánú ńlá lọ́dọ̀ àwọn àfà àti lọ́dọ̀ àwọn wòlíì Ọlọ́run. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà.
Odùduwà wọ Ilé Ifẹ̀ tí wọ́n padà ó dìjà ní wọ́n fi tẹ́ bá ń gbọ́ nínú ìtàn wọ́n sọ pé ìjà àgbààgbà 16 nílé Ifẹ̀ yẹn ni pé àwọn fámìlì mẹ́rin.
Ẹ ṣe ìjà àgbààgbà 16, àwọn àgbààgbà 16 yẹn, bàbá kó tó kọ àwọn àgbààgbà 16, àwọn kan ti lọ Ilé Ifẹ̀ o. Kó tó kọ àwọn àgbààgbà 16 tí wọ́n jà nílé Ifẹ̀, àwọn kan ti wọlé Ifẹ̀ o. Àwọn abẹ̀mí mẹ́fà kan ti kọ́kọ́ wọlé Ifẹ̀ kó tó kọ àwọn àgbààgbà 16 táwọn náà ṣe ìsẹ̀mí ń bẹ̀, táwọn náà ṣe ilé ayé ń bẹ̀ o. Àwọn àjúbàbà náà wọlé Ifẹ̀ kó tó kọ àwọn àgbààgbà 16 yẹn. Àwọn ẹlẹ́yẹ gan ti wá sílé Ifẹ̀ tó ti wá gbélé ayé rí. Ajagunmalè ìbà Elédùmarè, Ajagunmalè ọ̀rẹ́ Elédùmarè pẹ̀lú Ọ̀rúnmìlà náà ti wá sílé Ifẹ̀. Ọ̀rúnmìlà wá bẹ́ẹ̀ mẹ́ta tó dá wá ṣe lé Ifẹ̀, ó padà lọ. Ohun àtà Ìjàgùnmàlè tó padà wá, kájàgùnmàlè tó wá rárá. So àwọn àgbààgbà 16 tí wọ́n padà jogún ilẹ̀, tí wọ́n bímọ tó ń fẹ́ aya, tó padà wá ń jà yìí, kó tó kàn wọ́n, àwọn kan ti ṣe lé Ifẹ̀. So ẹ jọ, ẹ jẹ́ ká farabalẹ̀ bá ìrìn àjò yìí lọ. Ẹ dẹ̀ jẹ́ ká wá ìmọ̀ yìí, ká wá àṣírí yìí débi tí àwa adé ká tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni bá máa sọ̀rọ̀ nípa ìlú èèyàn, lọ ìlú yẹn, lọ bèrè àṣírí. Má kàn jókòó síbi kan kó kàn máa gbọ́ wọ́n sọ pé kó kàn máa tẹ gọ́gù nǹkan tó o bá ti lè, tó o bá ti mọ̀, tó o débẹ̀, tó o dẹ̀ rẹni tó débẹ̀ tó mọ̀, má sọ.
Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́lómi ń sọ gan, ó tún ti change. Àìjẹ́ bẹ́ẹ̀, èèyàn kan máa ma jàjà òfo, èèyàn máa ma jàjà ẹ̀sín, èèyàn máa ma ja ìjà àdánù káàkiri ni. N fẹ́ ká gbọ́ bàbá yìí dáadáa náà. Ẹ̀jọ̀ àwọn àgbààgbà 16 jẹ, wọ́n dẹ̀ ń jà nílé Ifẹ̀. Ẹ gbọ́, mò ń bọ̀.
16 tí ń jọba wọn. Wọ́n pín sí méjì nípa pé ṣé ká yọ Ọbàtálá àbí ká má yọ ọ́. Fún ìjà tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ń gbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́ tí sọ̀kọ́mù yẹn làwọn kan rí sí àléébù, làwọn bá náwọn ọba Ifẹ̀ ṣe mọ́ ní àfi ya kó àwọn ní Ìkálẹ̀. Wọ́n bẹ́lẹ̀ ibẹ̀ yẹn ni pé àwọn fámìlì 16 tí ń jọba wọn, wọ́n pín sí méjì nípa pé ṣé ká yọ Ọbàtálá àbí ká má yọ ọ́. Fún ìjà tó bẹ́lẹ̀ ẹ̀ sì ní fẹ́ sọ. Ìjà tó ń jà náà nù, wọ́n sì jàjà yẹn ń gbà wọ́n jà á tó padà di pé Odùduwà ló àwọn ẹ̀mú yòókù náà sọ̀kọ́mù tí sọ̀kọ́mù yẹn làwọn kan rí sí àléébù, làwọn bá náwọn ọba Ifẹ̀ ṣe mọ́ ní àfi ya kó àwọn ní Ìkálẹ̀. Ìkálẹ̀ fi lóun ní í ṣe pẹ̀lú Ilé Ifẹ̀ mọ́. Gbogbo wọn dà Ilé Ifẹ̀ ní wà tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ńlé ní Ìkálẹ̀, wọ́n máa sọ pé àwọn ò lè tẹríba fún àjòjì. Dọ̀la ní wọ́n ń pìtàn Odùduwà pé àjòjì ló wá bá wọn, kó làwọn sì wá tẹríba fún. Mo wá fẹ́.
Odùduwà àtọ́dẹ̀ ń pè lájèjì yìí, ó ṣáájú wọn tẹ ilẹ̀ yẹn. Òun gangan ló bu iyẹ̀pẹ̀ ẹ, òun gangan ló bu àtẹ̀pẹ́ ẹ, òun ló bu sí orí omi ẹ tí adìyẹ oníka márùn fi ẹsẹ̀ tẹ̀ káàkiri káwọn tó dé. Ẹ jẹ́ ká máa wá àṣírí ká tó sọ. Ẹ gbọ́ dáadáa.
Ẹ sọ fún bàbá Ẹlẹ́bùúbọn pé tájò tó Odùduwà bá jájòjì tó jọba nílé Ifẹ̀, tọmọ rẹ̀ jọba lọ́yọ̀ọ́, tọmọ rẹ̀ jọba ní Ìwó, tọmọ rẹ̀ jọba nílà, kí lẹ̀ ń bínú pálímì ìjọba ńlọrin sí? Ọmọ tí ò tí ì jẹ kọjá lọrin, ẹ bá má para yín lórí tí ẹ lè jèrè ń bẹ̀. Èrè wo lẹ mú bọ̀ ń bẹ̀? Ìlú ti wà á ti lálàáfíà àti sẹ̀mí rọrùn. Kéèyàn ń sẹ̀sẹ̀ máa sọ pé ẹ ń yọ ọmọ àwọn ọmọ ọba Odùduwà kó sáyé gan rojú. Ayé ò lè rojú. Ẹ má dára yín padà sínú ẹ̀gún, ẹ má dára yín padà sínú jáànámà lẹ́yìn ìgbà tọ́lọ́run ti yọ yín kò bẹ̀. Tó ẹ máa sọ pé ẹni bá wá débẹ̀, ẹ̀yin ìṣẹ̀ṣẹ̀ ló wá ṣe, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ogún ìjẹ́ ọba, ogún ìdílé ni láwọn ìlú kan. Lọ́yọ̀ọ́, ìdílé kan ní ìjọba, àwọn ọmọ wọn tí wọ́n fi jẹ́ pẹ́ ká sí náà ní à ń jẹ́. Àwọn kan jagun ní wọ́n fi di ọba, bí àwọn Àkòyí àti gbogbo ìlú tí wọ́n bá ń lù jagunjagun ní àtẹ́lẹ̀ wọ́n ìsọba. Ṣùgbọ́n gbà tí ọ̀làjú ń dé, àbí táwọn alágbára bá ń kọ̀ǹtró náà, ẹ fílẹ̀ fún wọn, làwọn náà fi ń dọba ń dadé. Ara rú ẹ̀ ní títì ní lẹ́dẹ̀. Ogun ló wá.
Ara irú ẹ̀ ní ti tì mí ní Ẹdẹ. Mo fẹ́ ká máa gbọ́ bàbá yẹn yé.
Jà látọ̀yọ́, táwa á máa sọ pé ó padà sọ́yọ́, táwa máa sọ pé Tìmì padà sọ́yọ́, ogun lọ wá jà sọ̀rọ̀ nù. Àwọn àbẹ̀lẹ̀ rẹ̀ pé ń jọ́ tí ń jagun òun bọ́ bàbá tiẹ̀ wà tóun fi jà kó náà káyà síbọn báwọn ará Ìjẹ̀ṣà kan mú lá. Bẹ́ẹ̀ bá ṣàṣeyọrí tó bá di ọlá fún ẹ fílẹ̀, tó bá ba lọ́ńkọ́ tẹ́ bá kú ni. Àwọn ṣàṣeyọrí kan nu wọn ló dọlá fún wọn o. Ẹ má wádìí èyí wò wọn, ẹ fi eyín lẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ lálàáfíà tẹ̀sí fẹ́ kú ni. Báwọn kan ṣe dọba nù. Nílẹ̀ Ìbàdàn, oyè ni wọ́n máa ń jẹ dọba, wọ́n máa tó láì ní báwọn ṣe ṣe tiwọn nù. Eléyìí ò ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe kankan, èsì ní ṣe pẹ̀lú ìṣẹ̀gbọ̀rìṣà. Ọba ti wọ láì ọba ní ọba wọ láì òye nílùú Ìbàdàn, ọ máa sún ni. Ọlọ́ba ní ọgbọ̀n lẹ́mìí ọ̀dọ̀ba, kò sí ìdílé fún un. Bí tí Ìbàdàn ti rí náà, ilẹ̀ Yorùbá kan náà lájọ wa o. Tí Ilé Ifẹ̀, ilé 16 ni wọ́n rotate ẹ̀ láàrin ara wọn, ó sì wà láti pilẹ̀. Nígbò ya wọn já wọn sí mẹ́rin, agbára ìjọba.
Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀, ara ẹ̀ náà níbi tí bàbá dé yìí o. Ilé Ifẹ̀ Ìdílé 16. Ǹjẹ́ wọ́n pé ìdílé 16 yẹn, ìdílé àwọn ìṣẹ̀dá kan, ẹ̀dá abẹ̀mí kan tí Elédùmarè rán wá sóde ayé, tí wọ́n kọ́kọ́ délé ayé ni ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn. Ẹ já tẹ̀síwájú.
Náà ni o, àwọn kan náà tó ti gbé rí gbogbo ẹ̀ náà, Ọlọ́run ló mọ ibi tí wọ́n bá dé, àmọ́ kò ní kọjá 16. Bí wọ́n sún síwájú, bí wọ́n sún sẹ́yìn, kì í ṣe pé ìdílé tí ò nípìnlẹ̀ kankan bẹ́ẹ̀ ò débẹ̀ mọ́. Àmọ́ èèyàn kí ni à ń ṣe rotational system láàrin àwọn ìdílé o, yóò sì sẹ́rí pé ọmọ bàbá kan náà ní gbogbo wọn, ọ̀tọ̀ ní kálukú wọn wá.
Wọn kì í ṣe ọmọ bàbá kan náà o, wọn kì í ṣe ọmọ bàbá kan náà. Ẹ gba ibẹ̀ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú wá, torí pé wọ́n rọ̀ wá lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ ṣe, ẹ tẹ̀síwájú.
Èyí tí wọ́n ń ṣe níbẹ̀ wọn, èyí tí ń gbà ń lọrin wọn náà nípa bá Alímídé, ó kó àwọn èèyàn rọra, wọ́n sì gbà fún nígbà gbogbo, wọ́n sì sọwọ́lẹ̀ fún ẹni tí ò sọwọ́lẹ̀ ní nǹkan ṣe. Tẹ́ẹ̀mọ̀ ibi tọ́lọ́ bá fẹ́ gbé nǹkan sí náà ni ó wà. Ẹ̀gẹ́ àkọọ́lẹ̀ ti wà, kádàrá ti kọ́kọ́ wà. Ẹ wá máa rántí o, ogun tí àwọn mùjàhídùn ń jà pẹ̀lú àwọn tí wọ́n sà ní ààyò Álímì lọ́ba, wọn ló mú kọ́fà tẹ̀rín ilé ó tú, kọ́fà tẹ̀dó fi ń bẹ níbi tó wà yìí, tẹ́rìn Ọ̀ṣun fi ń bẹ níbi tó wà. Wọ́n padà sílé ńgbà tó sẹ́tù o, àmọ́ àwọn kan dúró pé àlọ́ mọ́ lọ́rọ́ àmọ́ tí ó ṣẹlẹ̀. Ẹ tó ń fẹ́ rú ẹ̀ àbí. Bẹ́ẹ̀ bá dé Nìsà, àwọn èèbó ní stop ogun ní Nìsà o. Wọn bá tó fi jẹ́ pé ńgbàjá fẹ́ ṣe boundary, ó do ọtí ló yẹ kán fi ṣe boundary Northern State. Ó do ọtí, ó do gẹ́gẹ́ jáǹpẹ̀ ní odò ọtí ni wọn bá fi ṣe boundary, torí pé ibi tí wọ́n ti da olórí jagunjagun, ibi odò ló ti fi gúnlẹ̀ báyìí, ibi ajagun dèrè. Àmọ́ àwọn òyìnbó ní wá wò pé ṣé àwọn mùsùlùmí ò ti kólẹ̀ tán báyìí, ní wọ́n fi wá sún sẹ́rìn ìlà odò ara ẹ̀rìn ni wọ́n gé òun sẹ́yìn níbì ni. Ẹ bá tún fẹ́ rú ẹ̀ padà, ẹ máa bọ̀.
Wọ́n ní tí wọ́n bá tún fẹ́ irú ogun bẹ́ẹ̀ padà, kó máa bọ̀. Àáfàá yẹn sọ ọ̀rọ̀ tó ní làákàyè lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tí àáfàá gé. Àwọn dádì yẹn, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n gé nínú, and ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ìtọ́wà lẹ́yìn pé ẹ Yorùbá fẹ́ dúró, Yorùbá fẹ́ lọ, tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé òkè òkun ló wà, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ àdéhùn tó wà lórí ilẹ̀ kankan, kò mọ àdéhùn tó wà lórí ìlú kankan, kò dẹ̀ mọ àdéhùn tó wà láàárín àwọn tó pera wọn ní àgbà kankan tó fẹ́ tì wá sínú ogun, nígbà tí wọn ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ múra ogun. Wọ́n kún orí social media, wọ́n máa flag ni, wọ́n máa flag. Wọ́n kúnnú platform, ọ̀rọ̀ ẹ̀yìn ni wọ́n máa sọ. Aláǹsọ bílẹ̀ Yorùbá ṣe fẹ́ bọ́, ẹ̀yin sọ conversation for individual. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kẹ́ tí ì pè sórí àwọn numbers tí mo fi ń ṣiṣẹ́ nìyẹn. Àwọn numbers tí mo fi ń ṣiṣẹ́ lórí social media nìyẹn. Ẹ má ti pè sórí ẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ má jẹ́ kí ogun wọ ilẹ̀ Yorùbá o. Tá bá sọ pé kí ogun má wọ ilẹ̀ Yorùbá, kì í ṣe ọ̀rọ̀ lórí ẹnu o. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bá ṣe defend ara wa tó, bá ṣe defense ìlú wa tó ní o. Ọ̀rọ̀ tó ní ṣe ibi tí a bá security ìlú kọ̀ọ̀kan dé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀ ní o. Ká má tanra wa jẹ. Kí ló dé tí wọ́n ń gbé ẹ̀sìn lé ọ̀pọ̀lọpọ̀ wa lọ́wọ́, ṣùgbọ́n táwọn ń ra nǹkan ogun? Kí ló dé tí wọ́n ṣe ń fi owó ránṣẹ́ sí àwọn tó bá wọn di ẹ̀sìn mú láti ra àwọn ènìyàn sínú ẹ̀sìn? Kí ló dé tí a ò ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé ó wù wọ́n láti sin Ọlọ́run láti inú ọkàn nìkan ni, Láì ṣe pé ìṣe ni wọ́n fi owó rà wọ́n sínú ẹ̀sìn. Àwọn kan tó ń dá ogun lẹ̀, tó dẹ̀ lè máa dá ogun lẹ̀ ńlẹ̀ Yorùbá ní gbogbo eléyìí tá a bá mọ bá ṣe máa yanjú ẹ̀. A gbọ́dọ̀ mọ nǹkan tí à ń ṣe, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń torí ẹ̀ bọ́ síta, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń torí ẹ̀ sọ̀rọ̀. Kì í ṣe nǹkan gidi káwọn kankan kọ́ sásá bẹ́ẹ̀ sìn, kọ́ sásá bẹ́ẹ̀ òṣèlú, kọ́ sásá bẹ́ẹ̀ afẹ́ lídìí yín, kọ́ dẹ̀ máa mú wa kọlura wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mò ń fi àsìkò yìí rọ gbogbo ọmọ Yorùbá wípé ká jẹ́ ọ̀kan. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹgbẹ́ tó wà ní orí ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí elétò ààbò, mò ń fi àsìkò yìí rọ̀ wá wípé àfi tá a bá jẹ́ ọ̀kan. Èmi ò tiẹ̀ ready àti ẹ̀ ti ṣẹgbẹ́ kankan wọ́n báyìí, bí ó ṣe pé kí ni àwọn ẹgbẹ́ tó bá ti fẹ́ kí ilẹ̀ Yorùbá jẹ́ ọ̀kan. Ẹ̀sìn tí wọ́n fi ń dàwárù yìí, ibi tó ti wá lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń para wọn ni pẹ̀lú nǹkan ogun tó lágbára. Àwọn Palestine, wọ́n ránṣẹ́ ogun tó jẹ́ Islamic country, wọ́n ránṣẹ́ ogun sí Jerusalem. Israel tó jẹ́ Christianity country, tó jẹ́ Jew. Ńgbà tẹ́ mọ̀ wípé kinní yìí kò pé ẹ̀yin fúnra yín, kí ló dé tẹ́ wá gbé wá bá wà ńlẹ̀ Yorùbá pé káwa máa bọ́? Tẹ́tú wá ń fowó sí, wọ́n tún ń fowó sí. Àbálọ àbábọ̀, nígbà tàdúrà àwọn ọmọ ilẹ̀ Yorùbá kúnná tó dojú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní para wọn live. Wọ́n nǹkan tí wọ́n ń bò, tí wọ́n fi pamọ́, wọ́n kóra wọn jáde bí ọmọ ọjọ́ 8, gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní rídìí wọn. Ṣé bí nǹkan tó fẹ́ kó wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìyẹn pẹ̀lú àwọn ẹ̀sìn tó kólé wa lọ́wọ́ ta fi ń bára wa jà yìí? Ṣé bí nǹkan tó fẹ́ mú wá nìyẹn? Ẹ wá ní kémi lajú sílẹ̀ ká má lè sọ̀rọ̀. Èmi ò ní lajú sílẹ̀ kí n má sọ̀rọ̀, èmi má sọ̀rọ̀. Wọ́n ní Yorùbá nation we want. Yorùbá nation náà ló ti wà lókè yẹn. Bàbá Tinubu, Yorùbá ni. Wọ́n fẹ́ wọ́n kọ̀, Yorùbá ni. Bàbá yẹn lọ́ndẹ̀ máa lò ó, Ọlọ́run máa lò ó. Kí ló dé táwọn èèyàn ò nígbàgbọ́ náà? Kò sí bá ṣe fẹ́ ṣe é, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó lè gbé ẹrù Nàìjíríà sórí tọ́run ò ní wọ̀. Kò sí olúwa ẹ̀. Gbogbo ibi tó sì máa fẹ́ padà gbà náà, àwọn kan fẹ́, àwọn kan kọ̀, wọ́n parọ́ tanra wọn jẹ, wọ́n parọ́ tanra wọn jẹ, ó máa fẹ́ padà súnmọ́ bí restructure ni. Ẹ̀yìn ìgbà yẹn lóníkálukú máa tó lẹ́sẹ̀ láti sọ pé òun fẹ́ ṣe bóun ṣe tó nílùú òun. Àfàìjẹ́ bẹ́ẹ̀, àwọn ẹ̀mí tí ò yẹ kó sọnù á máa sọnù, wàhálà á máa ṣẹlẹ̀ lọ́nà ni. Ibi tọ́rọ̀ dé, kò yẹ ká tanra wa jẹ mọ́. Ẹnìkan ò lè dá ṣe, ẹnìkan ò lè dàgbà. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan àfọwọ́sowọ́pọ̀. Àwọn Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà tó yá, ó di ti Oòduà nípasẹ̀ bàbá Fáṣẹ̀hùn àti bàbá wa Ìbà Gani Adams. Ìgbà tó yá, ó di Yorùbá nation. Bóníkálukú dẹ̀ ṣe ń jáde ni wọ́n ní irú ọmọ wọn sílẹ̀, ni wọ́n ní ìran sílẹ̀, ni wọ́n lọ́mọ ẹ̀yìn. And all these things kò ń ṣe nǹkan tí apá kan akàn dédé dìde pé àwọn fẹ́ dàgbà, torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó fẹjú o. Ẹni pé mo pariwo sọ ni, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó fẹjú o, ó dẹ̀ kẹnu ju nǹkan tẹ́nìkan lè dágbà. Ìgbà tá ò mọ̀ ọ̀tọ̀, ìgbà tá a ti wá ń gbọ́n, tá a ti lajú, tá a ti dàgbà sínú ẹ̀ ọ̀tọ̀. Ìgbà tá ò ráwọn ènìyàn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ọ̀tọ̀. Ìgbà tá a ti wá ráwọn tó mọ ìtàn, tó sọ ìtàn, tó dẹ̀ júwe wípé àwọn kan tó ń ṣe kinní yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ da nǹkan rú ni, nǹkan tẹ́lómi fẹ́ jẹ ló ń wá. Ìgbà yẹn náà tún ti yàtọ̀ o. A láti mọ nǹkan tá à ń ṣe níbi tọ́rọ̀ dé. A ní láti mọ nǹkan tá à ń ṣe níbi tí ọ̀rọ̀ dé yìí. Tó bá ti jẹ́ pé a fẹ́ wá ojútùú sílùú, èmi wà ń bẹ̀. Bọ̀ tó bá ti jẹ́ pé ẹgbẹ́ la kàn fẹ́ ṣe, ẹgbẹ́ lásán la kàn fẹ́ ṣe, kì í ṣe pé a fẹ́ a ní vision kan tá a fẹ́ run, Àbí pé bóyá nǹkan wọn ta fẹ́ ṣe láti fi help ìlú, ẹ má dárúkọ èmi sí o. Ẹ tètè ya yọ èmi dànù. Ohun tó dẹ̀ ká bójútó tá ò bójútó ara ẹ̀ ní ti Nnamdi Kanu yìí, kí n kúkú sọ kó yá wọn tí ò bá yé. Ara ẹ̀ ní ti ọkùnrin tí mo dárúkọ yẹn. Tó bá ṣe é ṣe tí bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, mo kàn mú wá bí ìmọ̀ràn ni láti lọ yọ̀ǹda ẹ̀ fún wọn níbi tọ́rọ̀ ẹ̀ dé, ó bẹ́tà, torí pé ọgbọọgbọ́n làgbàlagbà ló fi ń pẹ̀fọn tó bà lé ní nímú kòró. Èmi ò ní bá wọn bú yín o, bàbá Bọ́lá Tinubu, mi dẹ̀ ní bá wọn pẹ̀gàn yín. Ẹ̀yìn ni àwọn tó bá ń sọ̀rọ̀ ẹ̀yìn, tó bá fẹ́ràn ọ̀rọ̀ ẹ̀yìn, ẹ̀yìn ló máa máa wà. Èmi mọ̀ wípé bó tilẹ̀ òun kó le tó, Ọlọ́run fẹ́ lò yín fúnlẹ̀ Yorùbá ni. Ṣé bàbá ni wọ́n ní pé kí sìmẹ́ǹtì wọn báyìí táwọn èèyàn ń sọ báyìí? Àwọn kan dí tiwọn kù, àwọn kan gbé tiwọn sókè. Ó yẹ kẹ́ ti rí i pé àwọn ẹ̀dá kan wà tí wọ́n fẹ́ balẹ̀ ayé jẹ́ ni. Ẹ ò gbà tó ní pé kí wọ́n stọ́ọ̀pù kí lọ́lọ́ gbé lépo lórí. Ẹ wo nǹkan tí àwọn kan fi bí. Please don't call me now, call me in the next one hour, I'm on a program. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀ gbà, Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Àmọ́ kí bàbá yìí, Ọlọ́run fẹ́ lò yín, Ọlọ́run dẹ̀ máa lò yín. Táwọn kan wá sọ pé ṣù àwọn ló fẹ́ lò yín àbí Sàtánì ló fẹ́ lò yín, àwa kan gbà pé alọ́lọ́run tó fẹ́ lò yín. Torí àwọn fúlágà ò yá gbádùn, wọ́n ṣàn wá ọ̀nà láti pa program yẹn, Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. So lórí ọ̀rọ̀ Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló pọ̀ ńbẹ̀. Ìlọrin nìkan dẹ̀ kọ́ ni àwọn àjèjì yìí wà o. Mo fẹ́ ká tún mọ̀ yẹn lénìí. Ìlọrin nìkan kọ́ ni àwọn àjèjì yìí wà. Àwọn àjèjì yìí wọ́n wà lẹ́kọ̀ọ́. Ṣé Yorùbá nìkan ni gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ ni? Ẹ mọye Yíbò tó wà lẹ́kọ̀ọ́ ni? Ẹ mọye Haúsá tó wà lẹ́kọ̀ọ́ ni? In fact, tó bá sọ wípé kí àwọn àjèjì tó wà lẹ́kọ̀ọ́ lásán kí wọ́n kóra wọn jáde, apá yóò lè ká. Àwọn tó ń gbé orí omi, àwọn tó ń gbé inú igbó, àwọn tó ń sun orí igi, pé kí gbogbo wọn jáde, àwọn tó wà létí òkun, kí gbogbo wọn jáde, àwọn tó ń gbénú rà, kí gbogbo wọn jáde wà lù ẹ̀ sá lọ. Tabadẹ sọ pé òkè a fẹ́ gbé ìgbésẹ̀ pé a fẹ́ gba ìlú, a fẹ́ gba ìlú, a fẹ́ gba ìlú, a gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ wípé báwo ni àwọn ọmọ ìlú tá a fẹ́ gbàlú fún, báwo ni wọ́n ṣe wà nífọ̀kànbalẹ̀ kódà lẹ́yìn ìgbà tá a bá gba ìlú. Ìgbà tó bá lọ fẹ́ gbàlú fún yàn, àwọn tó fẹ́ gbàlú fún tó ti kú tọ́kọ tó gbàlú. Àwọn bloggers yẹn, àwọn flaggers yẹn, wọ́n sùn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, àwọn ọmọ ogun a máa borí yín, a máa borí wọn. So ohun tí wọ́n fi ogun ẹ̀jà wájú ní kúkúrú ní gbòǹgbò tí Ìlọrin ò fi sinmi, lágbára Ọlọ́run ìsinmi á dẹ̀ dé Ìlọrin, torí gbogbo ẹni tó bá ti ń gbàdúrà fún Ìlọrin, a gbàgbọ́ wípé àánú á máa yanjú ọ̀rọ̀ wọn, nítorí Ìlọrin gbàgbọ́ nínú àdúrà. Ìsinmi á débẹ̀ lágbára Ọlọ́run, á dẹ̀ dé gbogbo ilẹ̀ Yorùbá, á délé Ifẹ̀, ó ti wà ń bẹ̀, kò ní kú ń bẹ̀. Ìran wa, ìtàn ìran wa tí wọ́n gbé lọ, bó lọ gbé sí. Because now àwọn kan ti wá ń capitalize, wọ́n ń capitalize gidi gan Lórí irọ́. Wọ́n dẹ̀ ń lọ́mọ ẹ̀yìn, wọ́n dẹ̀ fi ń da ẹ̀sìn rú, wọ́n fi ń da ìṣẹ̀ṣe rú, wọ́n fi ń da ayé rú. So the best thing ta need, number one, ó ní history wa, ìran wa, ìtàn ìran wa. Àwọn tó ń kọ́ sí world war tí wọ́n ń para wọn, tó ń fẹ́ máa para wọn wọlé Áfíríkà yìí, tó ń kọ́ ọmọ ogun síwájú lórúkọ ẹ̀sìn irọ́ yìí, most of them ló jẹ́ wípé target wọn ilẹ̀ Yorùbá ni, Áfíríkà ni. Òní kìí ṣe ilẹ̀ Yorùbá, Áfíríkà. Tó bá ti wọ Áfíríkà, tó bá ti gba Áfíríkà náà, ilẹ̀ Yorùbá ò kéré nínú Áfíríkà. Ibi tí ilẹ̀ Yorùbá dé ó pọ̀ gan. Ibi tí èdè Yorùbá kalẹ̀ sí ó pọ̀ gan ní Áfíríkà. Ó wọ Togo, ó wọ Kútọ́nù, Dahomey, ó wọ Ghana, ó wọ Cuba, ó wọ Mali, ó wọ Brazil. Báwo ló ṣe dé gbogbo bẹ̀ yẹn? Ẹ dẹ̀ wá ń parọ́ mọ́ Oòduà, ẹ̀ ń parọ́ mọ́ orúkọ Oòduà, ẹ̀ ń ṣe ìtàn Oòduà yàmàyàmà lẹ́ni tó jẹ́ pé lẹ́yìn Ọbàtálá òun ló kàn. Èṣù oníṣẹ́ ẹ̀ka òun dẹ̀ ló jẹ́ kí Ọbàtálá ṣe nǹkan kan tó fi sùn lọ. Ṣẹ́ni tó ti wà láyé àwọn Ọbàtálá, iṣẹ́ táwọn yẹn ò parí tó ń gbé tó ṣe lẹ́wọ́n sọ pé ó padà rìn lọ wá sífẹ̀, ó padà rìn lọ sífẹ̀. Kò rìn lọ sífẹ̀ o, ó lálẹ́ ò sífẹ̀ ni o. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ìgbà tá ò tí ì mọ̀ ọ̀tọ̀, àti dọ́dọ̀ àwọn tó mọ̀, àti wá dọ́dọ̀ àwọn tó mọ̀, ó rọ̀ kalẹ̀ sílé Ifẹ̀ ni. Orí omi dẹ̀ láyé wà, kì í ṣorí iyẹ̀pẹ̀. Ibẹ̀ ni ẹ̀sìn ti bẹ̀rẹ̀. Ẹ̀sìn Islam kò ṣẹ̀yìn Odùduwà, a ò lè yọ Odùduwà kúrò ní ẹ̀sìn Islam. Ṣẹ́rí gbogbo àwọn orúkọ inú Bíbélì àti inú Quran tí wọ́n dá fún wa, tó dá fún wa, tó dá fún wa, àti location tó dá fún wa tí wọn ò júwe ẹ̀ lórúkọ tó jẹ́ lédè Yorùbá, ó kó bá wa gan o. Gbogbo wọn ló lórúkọ nílẹ̀ Yorùbá. Torí náà ní kókó, èmi gan ní ìbéèrè fún yín, ẹ̀yin tẹ́lẹ̀ ní ìbéèrè. Ìbéèrè mi dẹ̀ ni pé àwọn Fúlàní àti àwọn elédè míì bíi Yíbò tí wọ́n ti wà nílẹ̀ Yorùbá, tí wọ́n ti ní business tó ń ṣe, tí wọn ò wá bí ilẹ̀ Yorùbá ṣe máa dàrú, tí wọn ò kì í ṣe kidnapper, tí wọn ò kì í ṣe abáyáláyasùn, tí wọ́n dẹ̀ ń ṣe dára nílẹ̀ Yorùbá, tí wàhálà bá ṣẹlẹ̀, ṣé àwọn náà wọ́n gbọ́dọ̀ kú bí ẹni tí ó ń dá wàhálà lẹ̀, bí àwọn abániláyasùn akónilẹ́rú? Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn èèyàn tiwa náà tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ láwọn ìlú lóríṣiríṣi káàkiri àgbáyé lénìí, ṣé ẹ̀tọ́ ni wípé káwọn náà kú ikú tí ò yẹ kí wọ́n kú? Kí ló dé tí a ò ṣe wá ọ̀nà bí a ṣe máa sọ àsọyé pọ̀? Àwa ń ti àrékèrèkè, à ń fi àrékèrèkè a fi ń bára wa jà. Ẹ ta lọ́lọ́run ló fẹ́ bẹ̀ sì jẹ́ lé ní o. Ẹ kíní kan, ẹ Májàsọ́lá Ìgbòho ló fẹ́ ṣe kíní kan lọ́la o. Ẹ OPC ló ṣe kíní kan gbà kan o. Àgbẹ̀kọ̀yà ló ṣe kíní. Kí ló dé tí a ò ṣe kóra wa jọ pọ̀ ká sòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kílẹ̀ Yorùbá gún régé? Ọlọ́run ò sọ pé òun ò túnlẹ̀ Yorùbá ṣe fún wa. Ọlọ́run ò sọ pé òun ò ṣe lẹ̀ Yorùbá dáadáa fún wa. Ọlọ́run ò sọ pé òun ò gbalẹ̀ Yorùbá fún wa. Àwa èèyàn tá a wà nílẹ̀ Yorùbá gangan, à ń mọ̀ọ́mọ̀ fi ogun jara wa, àwa ń parọ́ fúnrọ́, à ń parọ́ fúnrọ́. Ìkànnì àfáà lówòrò yẹn sọ ń sìn ọ̀rọ̀ lọ́sọ yẹn. Wọ́n ní ìkálẹ̀, wọ́n láwọn ò ní forí balẹ̀ fún Ilé-Ifẹ̀.
A ò dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Báwo tí ẹ̀ ṣe lọ̀rọ̀ yẹn ṣe rí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? A ò tí ì rí yẹn yanjú. Aláàfẹ́ yanjú gbogbo lẹ̀. Ṣó possible kéèyàn yanjú gbogbo lẹ̀ láì ṣe wípé ó bẹ̀rẹ̀ láti àdúgbò ẹ̀, láti agbègbè ẹ̀, láti ilé ẹ̀? Ogun téèyàn ò bá ti rí jà ńlé, tó o bá dé ta, ò lè ṣẹ́ ogun yẹn. Kò possible. Ogun tí o ò bá ti jà nílé kó o ṣẹ́, tó o bá dé ta, ò lè rí ogun yẹn jà. A ò nídìí ká tanra wa jẹ mọ́ níbi tọ́rọ̀ dé yìí o. A gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ. Yorùbá pé gan, Yorùbá ní ilé la ti máa ń kẹ̀ṣọ́ ròde. Àwọn èèyàn kan wà, wọ́n ń torí pé ọ̀rọ̀ wọn like president, wọn like personality ẹ̀ ń bẹ̀, wọ́n fi ń dalẹ̀ Yorùbá láàmú. Àwọn kan torí pé àwọn làwọn fẹ́ wà ń bẹ̀, wọ́n fi ń dalẹ̀ Yorùbá láàmú. And the only solution to this thing òun ni pé kí ni o, oníkálukú máa padà túnlé ètò. But ẹni tó bá fẹ́ túnlé ètò, táwọn kan pè ní restructure, ẹni tó bá fẹ́ túnlé ètò á ní àṣẹ lókè kó ba lè rọ̀ lọ́rùn. Ṣe rántí pé gbà táwọn Fúlàní wà ń bẹ, gbogbo àná là ń pariwo pé ah, ìnira yìí ti pọ̀ jù, kò yẹ kó rí bẹ́ẹ̀, Yorùbá ò sí lókè, ẹ a ò gbúrò Yorùbá ẹ ní custom, ní ọlọ́pàá, nígbàláwo, a ò rí Yorùbá. Gbogbo àlà ń pariwo padà ń ta wá. Gbàtọ́ lọ́n dẹ̀ ṣé tí Yorùbá náà débẹ̀, ẹ tó di Yorùbá ló kàn, tí ó di Yorùbá, Yorùbá náà ó ti wà ń bẹ̀ nìyẹn. Àfi kí Yorùbá náà tún lé ètò kó gáìdì. Ẹni tó bá ṣẹ́ mọ́ lọ́wọ́, òun ló máa ròyìn. Kò sẹ́ni tó máa ṣẹ́ mọ́ lọ́wọ́ tí ò ní dúlé ẹ o. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan tó fi flag wa nìyẹn, wípé bàbá Tinubu, àwa ò ní nǹkan kan láti bá wọn jà torí pé Yorùbá ni wọ́n. A mọ̀ pé bó tilẹ̀ ń kórí, ó máa padà rọ Yorùbá lọ́rùn ni. Àwọn tí ò yé ni ò tí ì yé. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nílọrin, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ti reduce, ẹ ti reduce, kí ló ń porúkọ ẹ̀, bail issue tí Talọ́lọ́run face. Àwa bẹ̀ yẹn, má jẹ́ ó tán síbẹ̀. Àwọn kan wọ́n sọ ohun tẹ́nu tójú wọn ò tó nípa ìrìn àjò Ìlọrin àti bàtàwà náà wá, ṣùgbọ́n ẹ̀yin mọ nǹkan tá a wá fún, ẹ mọ nǹkan tá a wá torí ẹ̀ bẹ̀yìn. Ó lójú ẹni tó ṣerú ẹ̀ láàrin wọn. Ẹ má wàá wo tiwọn, ẹ wo tọlọ́run mọ́ wa lára àti mọ́ ìránṣẹ́kùnrin náà, pẹ̀lú ìlérí wípé tó bá jáde, kò ní gbógun tẹnikẹ́ni mọ́, á fèsì ọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo tún gbàgbọ́ pé màá tún yọjú sí Ìlọrin láìpẹ́, tọ́lọ́run bá fẹ́, tí Ọlọ́run bá fẹ́ o. Ẹ̀wọ̀n kí mo máa ń sọ, tí Ọlọ́run bá fẹ́. Kí wá ṣe Ìlọrin nìkan, tẹni tó dé la kàn ń rí ni. Àìmọye àwọn nǹkan tó ń bẹ lórí àwọn ilẹ̀ Yorùbá káàkiri tó yẹ pé Ọlọ́run nìkan ṣo ló lè bá wa yanjú ẹ̀. Ṣùgbọ́n pé ká máa sọ pé ẹ ìjà ẹ̀sìn, ẹ eléwé á máa ṣe wé ẹ̀ ni, ọlọ́sàn yìí á máa ránṣán yẹn iṣẹ́ ni, onítìrà á máa lo tìrà ẹ̀ ni, olómi àdúrà á máa lomi àdúrà ẹ̀ lọ ni, ọlọ́ṣun á máa ṣọ̀ṣun ẹ̀ ni. But ní territory oníkálukú, níbi tọ́lọ́run gbà fún oníkálukú, o ò lè gbé headquarter Jerusalem lọ sí Ìlọrin, o ò lè gbé headquarter Ìlọrin lọ sí Jerusalem, o ò lè gbé headquarter Ìlọrin lọ sí Gbàlẹ̀ Orò àbí Tẹlẹ́gún, o ò lè gbé headquarter Elégún lọ sí ẹgbẹ́ mọ́sálásí. Kò lè work. Kò lè work. Tẹ́ bá kàn fẹ́ máa da èdè Yorùbá rú lọ, ẹ kàn fẹ́ máa dàrú lọ ni. The only thing ni pé ẹ jẹ́ ká ṣe kéde yéra wa, ká gbọ́ra wa yé. Ọmọ Yorùbá ni wá. Ọ̀tọ̀ lòòṣà, àwọn abọ̀rìṣà ní wọn ò lè force gbogbo akábọ̀ ìṣà. Ọ̀tọ̀ ní Christian, àwọn ní Christian wọn ò lè force gbogbo aká di Christian. Ọ̀tọ̀ ní Muslim, àwọn ní Muslim wọn ò lè force gbogbo aká di Muslim. Kó ní kálukú máa ṣe tiẹ̀ lọ. Ó ní orúkọ èdè táwọn àfáà yẹn máa ń pè é.
Yàlìkú ní yẹ̀kùdí ni àbí wàá lè ń sọ, mi ì mọ bó ṣe ń sọ, á ti yé ẹ̀yin tí mò ń bá wí. Ẹ má bínú, mi ń ṣe àfa o. Wàlìkún yẹ̀kìdí ni, ẹ bá mi táìpù ẹ, ẹ bá mi táìpù ẹ. Wàlìkún yẹ̀kùdí ni. Wọ́n ní ẹ máa ṣe tí káwa máa ṣe tiwa, kóníkálukú ṣe tiẹ̀ bó bá ṣe bá lọ́wọ́ àwọn tó fi lé lọ́wọ́. Ẹni tó bá tọwọ́ ẹ̀ bàjẹ́, ó máa jẹ̀yà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣèlérí wípé ilẹ̀ Yorùbá ó máa dáa ju Amẹ́ríkà lọ. Ṣe bẹ́ẹ̀ ẹ̀ náà lájọ wà yìí? Ẹjá fọlọ́run lẹ̀. Ẹ̀ làkún dìkún wàlí yẹ̀dí ni ẹ ṣe. Ee, thank you, èmi náà ti mọ̀ kéwú. Làkún dìkún wàlí yẹ̀dí ni. Ah, I'm very grateful, thank you very much, sir. Ọ̀nà tó ní kálukú bá dẹ̀ mọ̀ láti jèrè èèyàn sínú ẹ̀sìn tó bá ń sìn, ẹ fi wọ́n lẹ̀ kó máa jèrè èèyàn lọ́nà tó bá mọ̀ lọ. Kò yẹ kí a jẹ́ kí ogun ẹ̀sìn kó ṣẹlẹ̀. Ogun ẹ̀sìn ní nǹkan tí àwọn èèyàn ń gbé ló ń gbègbèsè yìí. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Bó ṣe lè hùn kẹ́ mowó ná tó, bó ṣe lè hùn kẹ́ máa dínà tó, bó ṣe lè hùn kẹ́ máa gbèrò ibi tó, Ọlọ́run ò ní fún yín ṣe. Ogun ẹ̀sìn ò ní ṣẹlẹ̀. Sọ̀rọ̀ bàbá Alówòrò yẹn, ọ̀rọ̀ yẹn mo like àwọn kankan bẹ̀, but kò tí ì kún tó. Mo tún sì máa farabalẹ̀ jáde lórí ọ̀rọ̀ yẹn bí ẹ̀ẹ̀mejì sí. Òtítọ́ ni wípé ìran pọ̀ nílé Ifẹ̀ yàtọ̀ sí ìran Odùduwà nìkan tọ́dẹ̀ tàn káàkiri ayé. Ṣùgbọ́n wípé Odùduwà ó wá sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí àjèjì, ìyẹn lèmi ń correct. Odùduwà ò wá sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí àjèjì. Ilẹ̀ Ifẹ̀ ní Odùduwà kọ́kọ́ tẹ̀ ní ìgbà tó máa délé ayé ẹ̀, kó tó rìn káàkiri, kó tó ṣàwo lọ́nú ayé, kó tó ṣàwo dé Mẹ́kà Mẹ́dínà, kó tó ṣàwo dé ìlú Àràbù. Gbogbo ìlú tó dé ni àwọn tó dẹ̀ tẹ̀lé, àwọn òjíṣẹ́ tó tẹ̀lé ni wọ́n tẹ̀ lódù. Gbogbo ìlú ló ní odù tiẹ̀, but àsìkò tá a máa tú yẹn kọ́ yìí. Tó bá tásìkò tá a máa tú, a máa tú. Ibi tí odù ẹ̀ ní í ṣe pẹ̀lú Mẹ́kà ló jẹ́ Mẹ́kà. Ibi tó dù ẹ̀ ní í ṣe pẹ̀lú Israel ló di Israel. Torí òun ni ọmọ odù tó màre, olódù tó màre ló dẹ̀ kódù lé lọ́wọ́ láti dá láre káàkiri gbogbo ibi tó bá dé láyé. Ẹ jọ̀ọ́, ìtàn tá a bá fẹ́ sọ, ẹ jẹ́ ká máa sọ ní kíkún. Ẹ má jẹ́ ká máa sọ ká máa pẹkọrọ lórí ẹ̀, àbí ká máa sọ láàbọ̀, àbí ká máa yà. Ẹ jẹ́ ká máa là tán, toró ní í ṣe pẹ̀lú nǹkan tí ilẹ̀ Yorùbá ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí àwọn ẹ̀sìn tó ti dé bá wa nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́. Àwọn èèyàn ń jìyà gan, àwọn èèyàn ń sọ́fà gan. Làkúndìkún wàlíyẹ̀dínì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn máa wà lọ́kàn wa ní gbogbo ìgbà níbi tọ́rọ̀ dé yìí. Má sọ pé o fẹ́ lọ gbalé onílé, má lọ fẹ́ lọ gbalé onílé. Àdúgbò tiẹ̀ gangan ni kó jẹ́ kó secure. Gbogbo ọ̀nà tó bá lè gbà láti jẹ́ kí security kó wà ní àdúgbò ẹ, lágbègbè ẹ, nílùú ẹ, níbi tó jà fún, gbogbo ọ̀nà yẹn ni kó gbà. Kì í ṣe kó sọ pé o fẹ́ lọ jálé onílé. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan: gbogbo ogun kọ́ ni jagunjagun máa ń jà tó máa ń ṣẹ́. Gbogbo ogun kọ́ ni jagunjagun máa ń jà tó máa ń ṣẹ́ o. Tí jagunjagun ò bá pé, tó bá wọ ogun, kì í rí ìkógun o, kì í dẹ̀ ṣẹ́gun. Tí jagunjagun ò bá gba ìmọ̀ pé, Tó bá lọ sójú ogun, ó máa bógun lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kíyèsára níbi tọ́rọ̀ wá dé yìí gangan. Gbogbo ohun tí à ń fà lọ́wọ́lọ́wọ́ kò kọjá orí Ànábì Ismaila àti Isau, àmì Isaki. So a nídìí láti mọ̀ wípé ìran kan ń bá ìran kan jà láti ìgbà ìwáṣẹ̀ ni. Òun dẹ̀ ni wọ́n escalate, òun ni wọ́n embroidery tó káàkiri gbogbo ayé, tó wá fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá yìí, tí ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. Lèmi ṣe ń sọ wípé ẹ̀sìn òrìṣà yàtọ̀ sí ẹ̀sìn Yorùbá. Inú àṣà Yorùbá ló wà, inú ìṣẹ̀ṣe Yorùbá ló wà, kò sí nínú ẹ̀sìn Yorùbá. Mò ń sọ, mo tún tẹnumọ́, màá dẹ̀ máa tẹnumọ́ lọ. Kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà lẹ́yìn ìdílé. Òrìṣà wà fún ìdílé kọ̀ọ̀kan. Ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni òrìṣà wà fún nílẹ̀ Yorùbá. Ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni òòṣà wà fún. Òòṣà kì í ṣe fún gbogbo ènìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni òòṣà ìdílé kankan. Àwọn ìdílé kan dẹ̀ wà tí ò bóríṣà dé, tó bá nǹkan míì dé. Àwọn kan wà, àkàndá ni wọ́n nídìílé tí wọn, ó ní nǹkan tó ń ṣe ń bẹ̀. A lè lọ gbogbo ẹ̀ papọ̀ sórí pé tó bá ti fẹ́ jẹ́ ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ lóòṣà. No, it's not compulsory. Gẹ́gẹ́ bá ṣe gbọ́n sìn, àwọn ìran Ọbàtálá, wọn kì í mú oògùn wọbi tó Ọbàtálá bá wà. Oògùn yẹn á bàjẹ́. Ajá ò kì í wọbẹ̀, tó bá wọbẹ̀ ó máa kú. So ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan. Tẹ́bàdẹ̀ lọ wádìí lóòótọ́, wọ́n á sọ fún mi pé mùsùlùmí ò kì í jajá. So àwọn nǹkan kan wà tó pẹ́ra wọn, tó pẹ́ra wọn, tó gba pé ká fi ọgbọ́n yanjú ẹ̀, tí kì í ṣe ká lọ máa lagi mọ́ra wa lórí, máa géra wa. Ìyẹn ni Yorùbá ṣe gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀, la ṣe gbọ́dọ̀ fẹsẹ̀ tilẹ̀, la ṣe gbọ́dọ̀ dúró tán, ká dúró pé níbi tó dé yìí. And that is the reason why I'm begging on Yorùbá hunters, Àgbẹ̀kọ̀yà, vigilantes. Àwọn farms wa ṣe pàtàkì, àwọn communities wa ṣe pàtàkì, àwọn àdúgbò wa ṣe pàtàkì láti ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá ò bá dẹ̀ tí ì ríra wa pé ìgbà wo la fẹ́ gbá ní sẹ́mínà lórí ẹ̀, ìgbà wo la fẹ́ pe conference lórí ẹ̀, ìgbà wo la fẹ́ civilize, la fẹ́ làwọn èèyàn wa, yàtọ̀ sí pé wọ́n ń lo oògùn jagun, lọ́fẹ́ mọ bó ṣe lè máa lo dígítà láti jagun nígbà tí ò sẹ́ni tó pè pàdé tó nírònú lórí ẹ̀. Fóònù lásán, àwọn kọ̀ǹpútà, àwọn gájẹ́tì, ó ran ogun lọ́wọ́ láti má wọ̀lú, ó dẹ̀ ran ogun lọ́wọ́ láti wọ̀lú. Ó dìpẹ́ láwọn tó bá mú dání nǹkan tó fi ń ṣe. Torí náà mi ò ní dákẹ́. Èmi ti yan ipa tèmi, mo dẹ̀ ti ṣèlérí fẹ́lẹ́dùmarè tó dọ̀run àtayé wípé mi ò ní gbàbọ̀dé fún ìran mi. Mi ò ní torí pé mo fẹ́ sin olórí kan àbí olórí mìíràn kí n gbàgbé olórí lórí ọ̀run àtayé tó jẹ́ olórí lórí gbogbo wa, tó darí gbogbo wa. Ṣùgbọ́n olórí tó bá ti ṣe dára, tó bá ti gbé ìgbésẹ̀ tó dára, èmi ṣèlérí pé màá tẹ̀lé. Yálà ó ti wárí àbóṣẹ̀dé, màá tẹ̀lé, màá dẹ̀ support ẹ̀. Ṣùgbọ́n tí n bá rí pé ó ti yẹsẹ̀, màá padà. Kò jẹ́ bó ṣe jẹ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, àá tún máa pàdé. Ẹ jẹ́ kí n polówó nǹkan tí mò ń tà. Mo gbede o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọjọ́ mẹ́ta mẹ́rin ta fi sinmi àti ní product ńlẹ̀ o. Product ti wà o. Kò sí nǹkan tó ń jẹ́ pé ìròbó yọ ń di ẹ, kò sí nǹkan tó ń jẹ́ pé o lè bóbìnrin sùn, o lè báyàwó ẹ sùn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Product ti wà o. Ṣọmúròrò, tó bá ti fẹ́ ṣe nǹkan oṣù, ọyàn a máa tóbi, a máa sẹmi. Product ti wà ńlẹ̀ o. Product ti wà ńlẹ̀ o. Ká package ẹ̀ fún yín, nǹkan tó kó sínú capsule táwọn rè. Kóbìnrin fẹ́ ṣe period, kó máa lọ ségesège, kó máa wà normal. Prostate enlargement, tọkùnrin bá ti ń lé ní 40, tó bá ti ń wọ 50, kó má lè tọ̀ dáadáa, kó má lè bóbìnrin sùn dáadáa, torí pé ó ti wà deprived of sex for a long time, àbí torí àwọn kankan tó jẹ tí ò yẹ kó, tí ò bá lára mu. Solution ti dé o.
Kára máa ta ni, kára kàn déédéé máa ta ni, kára máa ta ni káàkiri. Eléyìí ò kì í ṣe bọ́ o. Bẹ́ẹ̀ ṣe lo paracetamol, nǹkan tó wà ní paracetamol làwọn fi wọ̀nyí yìí o. Nǹkan tó wà ní capsule làwọn fi wọ̀nyí yìí o. Ṣó ti yé wa? Ọṣẹ àánú dẹ̀ wà. Àwa ń ṣàdúrà, à ń pawọ́dà ni. Èdùmàrè ló mú lé wa lọ́wọ́. Ọ̀run lẹja ti wáyé, kì í ṣọwọ́ ọmọ ènìyàn. So ọṣẹ àánú wà, tùràrí arọ́bí wà, tùràrí àwọn ewé tọ́lọ́run fi àṣẹ sí lára tá a gún papọ̀, tó yẹ pé tá a bá ti àjẹ́ ò kì í jèpo ọ̀bọ̀, èèwọ̀ ni, àjẹ́ kì í fèpo ọ̀bọ̀ sáré. Ẹ̀yẹn mú fún ẹ yọ ẹ tó bá lóore ọ̀fẹ́, yọ ìfúnnú ọ̀gá, fi obì àbàtà olójú mẹ́ta síbẹ̀, gbìyànjú kó fi èpo ọ̀bọ̀ síbẹ̀, kó gún papọ̀, lọ́lọ́ lójú ọlọ níbi tó bá mọ̀ pé ìyá ìyàjẹ́ ni, lọ́lọ́ lójú ọlọ tó fi ń lọta, ò ní gbúrú ẹ̀ mọ́. So Ọlọ́run fi àwọn nǹkan kan sílẹ̀ fún wa láti máa lò. Àwa ni ká wá ìmọ̀ démọ̀, ká má dẹ̀ fi mọ́ tiwa ká fi kó bẹ́ẹ̀ lòmíì. Àáfàá wa lóòrò mú kí yín ọ̀rọ̀ lẹ sọ, ṣùgbọ́n ṣá o, ó ní àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tèmi rí wípé ó kù díẹ̀ kẹ́ tún ṣàkún dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ sọ. Èmi ní ẹ bá wọn sọ pẹ́nu àgbárùn láyé. Ẹ kú ohùn, ẹ kú iṣẹ́. Màá tún ṣe padà wá lórí message yín, torí pé ọ̀rọ̀ Oòduà kò fi Oòduà. Èmi náà ti sọ́rí. Ohun tó dùn mí jù nípa ọmọ ọ̀fẹ́ ni mí nọ́tàn tí mo lọlé. Odùduwà kì í ṣe ẹrú nífẹ̀ẹ́. Odùduwà ò ṣẹrú wọfẹ̀. Odùduwà ṣiṣẹ́ wọlé Ifẹ̀ ni, ó dẹ̀ ṣiṣẹ́ káàkiri ayé. Ó ń dẹ̀ àìgbà fún àìmọ̀dí ọ̀rọ̀ ẹ̀, àìyanjú ọ̀rọ̀ ẹ̀, òun ló fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ilẹ̀ Yorùbá fi ń dàrú léni. Òun ló fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wàhálà fi ṣẹlẹ̀ léni. Torí pé kí ni? Ìjà àìgbà fúnra ẹni, àìfàgbàfẹ́ nìkan, ó ti pẹ́ tó ti wà. Ṣùgbọ́n ìtẹríba, àdúrà àtọgbọ́n Ọlọ́run la máa fi yanjú ẹ̀. Ogun ò ní jà yín, ogun ò ní jà mí, ogun ò ní kó mi lẹ́rù lọ, ogun ò ní kó yín lẹ́rù lọ. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Mo kí gbogbo wa tá a wá o, àtún máa sọ̀rọ̀. Ẹ ṣé. One love keep us together. Ẹ̀yin àfáwa nílọrin, ẹ ṣé o. Àtúnbọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin la máa bá o, àwa la máa wá. Ẹni tó bá là ní dé, àní dé bá. Ẹni tó bá là ní lọ, kò ní kúrò lójú kan tá a fi máa lọ, tá a fi máa dé. Torí pé kí ni? Kílẹ̀ Yorùbá tó làwà after. And ọ̀rọ̀ Ìlọrin, it has a very strong hold lórí pé kílẹ̀ Yorùbá lè tòrò. Àwọn nǹkan kan dúró síbẹ̀ yẹn, ó dúró sí Ìlọrin yẹn, àwọn kan dẹ̀ bẹ̀rẹ̀ ní Ìlọrin yẹn tá a gbọ́dọ̀ bójútó kó má bàa di pé ó tún dalẹ̀ ayé rú. Ẹ ṣé o,